Ní ayé ìgbà kan.
Àyìnlá Ọmọwúrà káì.
Bàbá.
Àlàmúlàmù.
Bàbá, kí ẹ pẹ́ o.
Orí rẹ ò ní burú.
Àṣẹ bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ bàbá wa, Àyìnlá Ọmọwúrà lẹ̀ ń gbọ́.
Orin àwọn àgbà nù.
Bàbá mi fẹ́ràn wọn. Kódà èmi gan máa ń rí bíi ẹ̀kọ́ kan àbí méjì mú nínú orin wọn.
Àwọn orin tí ò létí nù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ní sírìn.
Àṣẹ bàbá.
Ọ̀ ní taṣọ àgbà mọ́lẹ̀.
Àṣẹ.
Bọ́ bá délé, bá ń kí bàbá rẹ.
Ó dáa bàbá.
Ọ̀sẹ̀run.
Ó dáa o.
Ọ̀sẹ̀run. Àyìnlá.
Ṣùgbọ́n lọ́wọ́ yìí.
Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, ẹ wá. Orin tẹ́ ẹ̀ ń gbọ́ yìí, ẹ̀kọ́ kí ni ń kọ́ yín gan-an?
Bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ̀yin lẹ̀ já ṣé rí orin táwa ń gbọ́ yìí, olóń gbé wa wọnú ayé lọ, tó ń gbé wa tàbáyé.
Charlie Poppy. Pluto Presido.
Nàìjà sì máa dùn.